Audio Jungle. Audio Jungle.
Tó bá kù wọ́n kó sábẹ́ wọn ni. Eléyìí pọ̀ láyé, àmọ́ àwọn méjì yìí náà ní foundation.
الأنبياء وأصحابهم.
Àwọn ànábì Ọlọ́run, àwọn lọ àwọn ọ̀gá olóríire nu tí a bá ń ta lọ́sọ̀ọ́sìdì. Àlẹ́ ta ni blessing wà fún? Àlẹ́ àǹbíyá. Ta ló gbádùn ayé rẹ̀? Àlẹ́ àǹbíyá. Tọba kò lọ́dọ̀ wọn, ọkọ̀ àwọn sàábé, torí wọ́n jòkó tì wọ́n. Wọ́n jòkó tì wọ́n. Tí a bá ń sọ pé sàábà sàábà, ànábì nìkan kó ní sàábé o. Gbogbo ànábì Ọlọ́run ló ní sàábé, kò sí ànábì Ọlọ́run tí ò ní sàábé. Ìtọ́jẹ́ kí tìjà ànábì ọ balance ni pé àwọn sàábé ànábì wọ́n gbádùn. Tí wọ́n bá lè yẹn gbádùn.
Ǹjẹ́ tí wọ́n bá lè yẹ gbádùn, àwọn sábì ànábì gbádùn.
Ìdí àìgbádùn wọn ìdè bẹ́ẹ̀ mọ̀ fi àwọn ọ̀lẹ́ ẹ̀kọ́ kan pé sórí pé àwọn eléyìí ọ̀gbádùn, àwọn eléyìí gbádùn. Òun náà ló sì fa sábà bí yọrí sí ànábì. Àwọn ní àwọn ọ̀gá eléríire nu àṣẹmọ akẹ́mi àwọn wàlí Ọlọ́run, wàlí Ọlọ́run, àwọn ìmáàmù àti ìmáàmù Málìkì àti Sáfì ni Amadu Mabala ni àti Abu Hanifa ni, gbogbo wọn pátápátá ní tí wọ́n rí lára àwọn sàábẹ̀ òun lọ́la pa sí wọn lára. Nígbà táwọn sàábà lọ tán, ó kọ àwọn tábì yìí, àwọn tábì tábì yìí ní tí wọ́n rí òun lọ́la pa sí wọn lára. Gbogbo àwọn àgbàlagbà táwọn lọ́njọ́ òun bá a ṣe ń lò yìí káwọn lò ó, torí wọ́n bá àwọn tí ìbẹ̀rù Ọlọ́run jòkó lára wọn, wọ́n ríran wọn wò báyìí. Àwa tá a bá wà lókè báyìí, tá a wá bì lọ́rin ìhun, ó lè fi wé ẹni tó gbé kó. Nítorí ìran àwọn àfa ńláńlá la wò dàgbà, àwọn àfa ńláńlá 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 ńlá àwòrán wọn dàgbà ni. Ké báwo làwọn àfa ńláńlá ṣe ń ṣe láàrin wọn àtọba tó dá wọn, báwo làwọn àfa ńláńlá àwọn ẹni Ọlọ́run yìí máa ṣe é ṣe láàrin wọn pẹ̀lú ọ̀dọ̀ Ọlọ́run. Ọ̀dọ́dọ̀ míì nínú wọn yóò máa sáré jẹun ní gbígbà wọn fẹ́ mú ẹnu wọn bá àsìkò tó ní díẹ̀ ń yóò máa sọ oúnjẹ ní pàkàpàkà. Ọkà níbo ni bàbá ń lọ? Nígbà tó bá fi ṣe díẹ̀ bá èyí kí ló bá wá, ó ti san owó tó padà di tẹ̀sùbá. Kò sáyè eré fún wọn. Ìran ni àwọn sábà wọn rà nábì pé àwọn ọ̀gá olóríire nìyẹn tí wọ́n balance nínú gbogbo nǹkan nínú ìṣesí wọn. Lọ́jọ́ kọ́ lọ́wọ́ sọ yìí pé ọ̀dọ̀ àwọn anábì Ọlọ́run ló ti gbé e ní sọ yìí pé.
وجعلناهم أئمة يهدون بأمرنا وأوحينا إليهم فعل الخيرات.
وإقام الصلاة وإيتاء الزكاة وكانوا لنا عابدين.
Pé Ọlọ́run ní gbogbo wọn pátá ọ̀rùn pé kò yọ ẹnìkan kan lẹ̀.
جعلناهم أئمة يهدون بأمرنا.
Ọlọ́run ní gbogbo wọn ni mo ṣe ń jọba àìmà, gbogbo àwọn tí ń sọ fún ọ yìí, gbogbo àwọn ànábì mi yìí, gọ́ọ̀mẹ̀ntì ni wọn. Kò sí àṣàdànù nínú wọn níjẹ́ báwọn. Ọlọ́run gbogbo wọn la síwájú.
وأوحينا إليهم فعل الخيرات.
Wọ́n wá ń pàṣẹ, wọ́n ń jí sí Ọlọ́run pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run la fi ránṣẹ́ sí wọn fílò àìrọ́t ẹ̀ Ọlọ́run fún wọn wà rí wù àti wà rí yìí náà, iṣẹ́ rẹ̀ yìí náà ò ṣe dá sí.
Ǹjẹ́ gbogbo ohun tá a pè ní sẹ́rẹ̀ yìí àti òde kò ṣeé dá sí.
Àfi kọ́ba tó ní wá kọ́ gáìdì wa lọ́bẹ̀.
Àbí kí ọba tó ní wá kọ́ gáàdì wa lọ bẹ̀ ní oríire wá.
Oríire yìí náà ò ṣe é ṣe bọ̀rọ̀bọ̀rọ̀.
Oríire yìí ní òṣèṣe ṣe bọ̀rọ̀bọ̀rọ̀.
Ọlọ́run ó tì ọ gbẹ́rẹ́ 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 gbẹ́rẹ́, ó rìn díẹ̀ díẹ̀ náà ó sì débi ọ wá. Bí wọ́n ṣe tiẹ̀ lómi lọ bí ìyá tí ọmọ ní èmi kọ́ ọ̀, wọn ò sì ní gbọ́. Bẹ́ẹ̀ ni ó sì tiẹ̀ lómi lọ bí oore jòkó sí. Yóò ní kìí sì sèmi wọn ran yín sí o, òun ó fi tiwọ náà. Ó là ń fi iṣẹ́ rẹ̀ àfihàn ní sí wọn.
وإقام الصلاة وإيتاء الزكاة.
Látara yí pé àwọn másìkò wọn, wọ́n fi fèsì ìbádà. Wọ́n ń kírun.
Ó ní wọ́n yọ sàká.
وكانوا لنا عابدين.
Ó ní kánú lánàá àbìdí. Gbogbo wọn pátápátá àbìdí náà, wọn ò bá ń fa nǹkan kan, ẹrú mi ni wọ́n ṣe, wọ́n sìn mí. Ibi ìsìn Ọlọ́run ló ti jẹ́ ẹ̀sìn làwọn fi happy. Anabi sallallahu alayhi wa sallam, wọ́n ní anabi ní òun fẹ́ràn kan mẹ́ta. Èyí tí wọ́n á fẹ́ lò bẹ́ẹ̀ ni kúratọ̀ àìní.
جعلت قرة عيني في الصلاة.
Pé àsìkò tá anabi bá ń kírun lójú rẹ̀ máa tutù jù. Képe a bá ní kí ni anabi máa ń gbádùn ara rẹ̀ jù tí ń bá ń ṣe nígbà tí ń bá ń ṣe lọ́wọ́. Pé Ọlọ́run gbogbo wọn pátápátá.
وكانوا لنا
عابدين.
Ẹrú wa ni wọ́n jẹ́. Àwọn anabi Ọlọ́run là kọ́kọ́ olóríire èèyàn.
Ǹjẹ́ ogun àwọn ànábì Ọlọ́run ọba làkọ́kọ́ olóríire yẹn?
Torá àwọn ni níta ń pè ní happiness yìí wà fún gbogbo ipò tí wọ́n ìṣesí tí wọ́n bára wọn kò sí èyí tí ó tẹ́ wọn lọ́rùn.
Ǹjẹ́ ogun òṣèṣì tí wọ́n bára wọn kò sí èyí tí ọ̀tá wọn lọ́rùn?
Kìí ṣe gbogbo wọn wọ́n lówó.
Kì í ṣe ogun ẹnu wọn lówó.
Omi ò lówó.
Omi ò lówó nu wọn.
Ó sì wà òkè, inú ẹ̀ dùn.
Inú ẹ̀ dùn, ń bẹ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Kìí ṣe gbogbo wọn ni wọ́n níjọ.
Kì í ṣe ogun ẹnu wọn níjọ.
Wà múrí alágàbí sàláàtì ìjọ mélòó nù.
Allah.
Wọ́n sẹ̀bìrì àléyà.
لا نسألك رزقا.
Gbogbo wọn kọ́. Wọ́n wà òkè pẹ̀lú ẹ̀. Tó bá kó lọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run, àwọn tó tún kù àwọn sàábà ni. Ẹ̀dẹ́ Allahu ta'ala àní. Àwọn bá ní àwọn wo ni olóríire tí wọ́n tọ ọ̀nà oríire dópin tá a lè wò kọ́ sí nínú iṣẹ́ ọwọ́ wọn, nínú rìn wọn, táwa ló fi wá dolóríire láyé àtọ̀run, àwọn ni.
مكانة الصحابة. الصحابة رضوان الله عليهم صفوة الهمة وخيرهم وأبرهم قلوبا.
Àwọn sàhábà gbogbo wọn pátápátá kọlọ mọ́sàbá yọ́nú sí wọn.
Àmín.
Tí wọn bá nínú gbogbo ẹ̀dọ́ Ọlọ́run pátápátá lẹ́yìn àwọn ànábì Ọlọ́run, ta ló mọ́?
صفوة الهمة وخيرهم وأبرهم قلوبا.
Àwọn dájú. Gbogbo nínú gbogbo húmà tí wọn bá ní húmà, kò sẹ́nìkan tó dáa tó sàhábà. Àwọn ni wọ́n fi lóore jù nínú húmà, àwọn ni wọ́n fi dáa jù nínú húmà, àwọn ni ọ̀nà wọn tí wọ́n là kalẹ̀ téèyàn bá tọ̀ ní fi jọ́nà tó dáa.
وأعمقهم علما.
Àwọn ni wọ́n jìdó ńlá ká yìí tí wọ́n bá ní ta lérí ẹ̀ pé àwọn sàhábà ni.
وكلهم عدول والدفاع عنهم دفاع عن الرسول.
Wọ́n balance.
كلهم عدول.
Wọ́n wà lórí ọ̀nà. Ó ní kéèyàn máa wá dìfẹ́ǹdì wọn bí ìgbà tó ń dìfẹ́ǹdì ànábì ni.
صلى الله عليه وسلم.
Tó bá dìfẹ́ǹdì sàhábà bí ìgbà tó dìfẹ́ǹdì ànábì ni. Tó bá tó aṣọ lára sàhábà bí ìgbà tó tó aṣọ lára ànábì ni.
Ǹjẹ́ tó bá dìfẹ́ǹdì Kábà àtọ́ bá dìfẹ́ǹdì àwọn sàábà bí ìgbà tó yẹn ń dìfẹ́ǹdì àwọn ànábì ni. Tó bá tún sọ lára wọn bí ìgbà tó pa sọ lára àwọn ànábì Ọlọ́run bá ní.
Nítorí ọba tó dá wọn, wọ́n ń pe kínní kan ní clearance. Ọba tó dá wọn ló fún wọn, kò sì lè fẹ́ nìkan mọ́. Àkọ́kọ́ rẹ̀ ní pé
مدى الله مدح الله تعالى لهم.
Ọlọ́run fúnra ẹ̀ ló yìn wọn. Sọlọ́run wá jọba tẹ́lẹ̀ rẹ̀ ó wù kọjá ọ̀run rẹ̀ ní tí ọmọ yìnyín. Wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni.
ومدح نبيه صلى الله عليه وسلم.
Ó yìn wọ́n pẹ̀lú ọ̀gá wọn.
مدح الله
Ó yìn wọ́n pẹ̀lú ànábì. Ńgbò rí pé iṣẹ́ wọn débẹ̀ nítorí ọ̀gá àwọn ọ̀dáṣẹ́ṣe ó ṣe é pẹ̀lú wọn ni. Ó jẹ́ kó lọ́wọ́ máa sọ yìí pé.
والسابقون والسابقون الأولون.
Sábìkún.
من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه.
وأعد له جنات تجري تحت الأنهار.
تحت الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم.
Wọ́n ń pe kínní kan ní fọ́dílù asbakiya. Ẹni tó gbáwájú ti gbáwájú, èrò ẹ̀yìn ni kò ṣe sùúrù. Àwọn eléyìí ti kọjá, wọn ti lọ. Ọlọ́run ní.
أسوى السابقون الأولون.
As-sabiquna al-awwalun. Ọlọ́run ò rí fáṣẹ́ nìkan o, àwọn sábẹ́ ànábì ní rí fáṣẹ́ ń bẹ̀ wọn o.
من المهاجرين والأنصار.
Ọlọ́run ní as-sabiquna al-awwalin, àwọn tí wọ́n ti gbáwájú náà, àwọn ẹni àkọ́kọ́.
من المهاجرين والأنصار.
Inú àwọn muhajirin àti àwọn Ansar, àwọn tí wọ́n tẹ̀lé ànábì lọ Mádínà àtàwọn tí wọ́n lọ bá Mádínà, Ọlọ́run ni wọ́n ti gbáwájú.
والذين اتبعوهم بإحسان رضي الله عنهم.
Àtàwọn tí wọ́n tẹ̀lé wọn bẹ́ẹ̀ ìsàn, wọ́n rí i pé ilẹ̀ dẹ̀ ẹlòmíì tó ẹ kí wọn ẹ̀pá náà ń bọ̀ ọ̀fẹ́ yẹ̀ wò kí wọ́n bá lọ́hùn. Ń bọ̀ wá rí i pé ah, bá a ṣe rò kò rí bẹ́ẹ̀ o, ó dàbí pé ilẹ̀ ṣe gbẹdẹmukẹ lọ́hùn o. Ah, ẹ jẹ́ àánú ò lè pa bá wọn. Ibi Ọlọ́run dá sínú dáadáa rẹ̀ kò sọ pé wọ́n léètì.
Ǹjẹ́ nù dáadáa Ọlọ́run ọba kọ̀sọ́gbọ́n wọn léètì.
Kò sọ pé wọ́n pẹ́ dé.
Kọ̀sọ́gbọ́n wọn pẹ́ dé.
Bá kan ní ọlọ́.
Ṣé báwọn kan ní ọlọ́?
Àwọn tí wọ́n tẹ̀lé wa, àwọn ti lọ, àmọ́ tẹ̀lé wọn pẹ̀lú dáadáa.
رضي الله عنه ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا.
Wàhálà láwọn jẹ̀nẹ́tì ń kó ló fi ṣàlékún ni kó dàbí fún aládìyàn náà mọ́ sí nǹkan kan tó yọnu Ọlọ́run. Kò sí tó yọnu Ọlọ́run. Ìyọnu Ọlọ́run yẹn tó yọnu sí wọn, òun lójú tí ń jẹ́ sàádà bẹ̀.
رضي الله عنه ورضوا عنه.
Wọ́n yọnu sọ ọba tó dá wọn, ọba tó dá wọn náà yọ́nú sí wọn. Ọlọ́run fúnra ara rẹ̀ lóyìn wọn lọ́jà ní Muhammad sallallahu alayhi wa sallam.
خيركم قرني.
Anabi ní bá ní sẹ́ńtìrì wo ló dáa jù? Ah, ìgbà tẹ́mi anabi wà ní o. Ìgbà tẹ́mi anabi wà, sẹ́ńtìrì yẹn ló dáa jù.
ثم الذين يلونهم.
Ìgbà tó wá wà ń sọ́dá wà ní. Àṣẹ gbígbà rẹ̀ ń ṣe dáa fún tó nígbà wọn sàbí náà dáa tó ní wọ́n jọ lo sẹ́ńtìrì yẹn náà ni. Kọ́rùnù wọ́n jọ lo kọ́rùnù yẹn ni. So ìgbà tó dáa fún un náà dáa fáwọn sàábé rẹ̀. Ànábì ní lẹ́yìn eléyìí ni ó tún kọ ìtọ́ tẹ̀lé mi.
ثم الذين يلونهم.
Sọmọ yìí pé díẹ̀díẹ̀ ní mánì táwọn yìí ọmọ sọ̀kalẹ̀ díẹ̀díẹ̀. Ànábì lọ kódà yìí tó gbé súnmọ́ yẹn nínú àwọn sàábà náà wà níbẹ̀ tí báwọn sàábà náà pọ̀ tẹ̀lé ànábì nígbà wọn tún dáa. Àwọn sàábà náà tún lò tán, ó tún ka àwọn tábì yìí, ìgbà wọn náà tún dáa. Àwọn tábì tábì tọ̀ inú ọba máa sọ̀kalẹ̀ díẹ̀díẹ̀ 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 díẹ̀díẹ̀.
ثم الذين يلونهم.
Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run yìn wọ́n lẹ́yìn pé ó yìn wọ́n tán.
شهادة الله تعالى لهم بالإيمان والهجرة والجهاد.
Bìrì ìmánì Ọlọ́run tún wá gbẹ̀mí ẹ̀rí wọn jẹ́.
بالإيمان.
Ọgbẹ̀rí wọn jẹ́ pẹ̀lú kí ni pé àwọn tẹ̀mí ń sọ̀rọ̀ yìí, àwọn sábà yìí wọ́n nígbàgbọ́. Ọlọ́lọ́gbẹ̀rí wọn jẹ́, ó sì sojú mi, wọ́n ṣe jíra pẹ̀lú ànábì.
والهجرة والجهاد.
Wọ́n sì ṣe jihadi pẹ̀lú Ànábì wa Muhammad. Tẹ́bíyà tún wà fún wọn níbi owó wọn, níbi ọmọ wọn, níbi gbogbo nǹkan wọn, wọ́n ṣe tẹ́bíyà ń bẹ́ẹ̀ fún Islam.
بأموالهم وأولادهم. لأجل الإسلام.
Islam wọ́n ṣe fún.
إن الذين آمنوا.
إن الذين آمنوا وهاجروا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله والذين آووا ونصروا أولئك بعضهم أولياء بعض.
والذين آمنوا ولم يهاجروا ما لكم من ولايتهم
من ولاية من شيء حتى يهاجروا. وإن استنصروكم في الدين فعليكم إلا على قوم بينكم وبينهم ميثاق والله بما تعملون بصير.
Ní sàádà àwọn àyàn ìmánì tí wọ́n ní Ọlọ́run jẹ́rìí rẹ̀ yí pé onímánì ni wọ́n, wọ́n sì ṣe ìjírá, wọn ṣe jihadi, ló sọ pé lẹ́dí iná àmànù àwọn tí wọ́n gbà wọ́n Ọlọ́run ọba gbọ́.
وهاجروا.
Wọ́n sì ṣe ìjírá pẹ̀lú anabi Muhammad.
وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله.
Ọlọ́run ní wọ́n wá jagun pẹ̀lú owó tí wọ́n ní. Sàádé míì lówó owó tán, torí pé àwọn fẹ́ bá nábì lọ Màdínà, gbogbo tí wọ́n ní wọ́n pa á tì sí Mákà ni wọ́n dodo sí torí Islam. Wọ́n wò yí pé Islam yìí.